Gbére, ó di gbèsè. A ò rẹ́yẹ bí ọkùn, ó di gbére. Kòwé kan ké kòwé ọ̀hún akọ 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 akòwé kan pé kòwé ọ̀hún ó dẹ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀. Mo béèrè pé kí ló dé tí kòwé ké tó ṣe pé kòwé ọ̀hún rà. Ìmọ̀ pé mi bá mi Àjàní mi mú ìdí Bello ló kú. Àjàní ọmọ Bello ń bàdàn. Muyideen ní Àjàní tó ṣe bẹ́ẹ̀ tí ó sì láyé mọ́. Ikú lè lẹ́ńjẹ̀yàn. Ikú ní fọ́ọ̀fọ́ọ̀gùn alágbára bámi Àjàní ló ṣe bẹ́ẹ̀ torí wàlẹ̀ àṣà. Ìbáṣepá kú aráàgbà ń dà. Kálólúmọ̀ bá kú láyé o, bá mọ̀ pé ikú jàre bàbá mi ni. Ikú tó ti mú Muhammadu lọ. Ẹ bá mi ṣe àṣàlátù fún ànábì tó sọ. Àjàní o, Muyideen ní tèmi Àjàní ọmọ Bello ń bàdàn. Òjò màlẹ́màlẹ́ ọmọ àrólú owó. Àrólú owó lọ ó lọ láàrin àwa tó pín lólópin ara odò olùkẹ́. Àjàní mo gbàgbọ́, mo mẹ̀yán, mo mẹ̀yán, mo mẹ̀yán, mo mẹ̀yán, Muyideen ní Àjàní mo gbàgbọ́, mo mọ̀ rìn. Ìgbà tí mo gbàgbọ́ mo máa jó, mo sọwọ́ bẹ́ẹ̀ nínú aṣọ lábala ẹ̀sà tó lòpin ara odò gbólúkẹ́. Sọ ọbọ̀yọ̀kẹ́ ọmọ àríkéyàn gbọ̀ngàn òjò láró mi wẹ̀lẹ̀ àrólú. Òní mi òjò ọmọ àrólú owó. Ọlá mi òjò mo dọ́gbọ́n yọkẹ́ òjò jẹ́ kí n rágọ̀ mi rè é jó. Èjìdá tó dájẹ́ kí n gbàgbọ́ ríro de ọmọ ẹnìké ẹ̀yìn gẹ̀dẹ̀ ọmọ eégún di mẹ́fà ló gbìn ilé. Èsè tóbìnrin ò máa wo pàkà lónìí mẹ́fà ń gbalẹ̀. Ẹ̀kúnṣe mẹ́fà mo lò pẹ́ wàṣọ egungun ó sì lù ká ní lábí àjẹrè. Ó ti gbóròsè, ó ti gbalẹ̀sẹ̀, eégún tó ti gbóròsè ajẹ́ kọrí ajẹ́ kìkì aṣọ láńpọ̀npọ̀n. Ètò bá ti di ìgbàlẹ̀sẹ̀ ajẹ́ kìkì aṣọ ẹ̀sà ògbìn ara odò olùkẹ́. Ayé fọkọ́ kan lẹ̀ nígbàlẹ̀, bẹ́ẹ̀yàn bá fọkọ́ kan lẹ̀ nígbàlẹ̀ ó sá bàbá rẹ̀ lọ́kọ́. Mo lẹ́mi ò jẹ́ fọkọ́ kan bàbá mi ògbìn ara odò olùkẹ́. Ògbìn olóògbòjò ó di gbére o. Lógbòjò sọ̀báyọ̀ kí ọmọ àríkéyàn gbọ̀ngàn. Ọmọ ọ̀sán pọ̀ngàn rí. Àjàní ní kí ọmọ gbòde bàbá táwọn lọ. Oòrùn ló kàn tàrí gbọ̀ngbọ̀n. Àjàní ní kí ọmọ gbòde òpin kọjá. Abẹ́rẹ́ mọ́jú kùtù àì. Lólópin lòrò ó gbà lọ ọmọ eégún náà kan mòrò lọ sí. Tòpin tó lògbòjò sọ̀bọ̀yọ̀ kí ọmọ àríkéyàn gbọ̀ngàn òjò lárómi lẹ́lẹ́ àròlù Àjàní bọ́ délé ọ̀kílẹ̀ ò bàbá bọ́dọ̀ náà kó béèrè ọ̀nà. Àtètè délé iṣẹ́ ọmọ là kọ́kọ́ mọ́ jẹ́. Ọ̀rí agbé apá kò lè gbé mọ́. Agbé ẹsẹ̀ Àjàní kò lè rìnà. Mọ́ pé Muyideen ní ìṣẹ̀ṣẹ̀ bí ó lè dìde tí kú mú bàbá bàbá lọ máa lọ́wọ́. Ó di gbére, ó di kése. Ó dàrínà kò ó dojú àlá, ó tún di bàbá rẹ̀ ní tí jọ ni. Àfi bá rẹ̀ ní tó já láàjà ní Muyideen ní Àjàní ló ṣe bẹ́ẹ̀ tí ó sì láyé máa já. Àjàní wọ̀ ká alẹ́ lọ, ó di